Àlàyé tuntun kan mà ti jáde lórí ọ̀rọ̀ passport Àyànlọ́wọ́. Ṣe mọ̀ pé Àyànlọ́wọ́ Kúnlé onílù Wàsíù tẹ́lẹ̀ ní passport òun mẹ́ta ló wà lọ́wọ́ Wàsíù Ayinde tóun ò rí gbà. Ibo làwọn passport Kúnlé Àyànlọ́wọ́ yìí wà? Aláàjì náà ti fohùn sílẹ̀, wọ́n ti fèsì lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ ibo lọ̀rọ̀ kù sí? Àǹtí Àjọkẹ́ nínú fọ́nrán yìí, wọ́n ṣe àwọn àlàyé kan o lórí bí ọ̀rọ̀ passport yìí ṣe yẹ kó rí. Kódà wọ́n ṣe àwọn àlàyé kan lórí bí ọ̀kan nínú àwọn ọmọ Wàsíù tí ó ń bá a ṣiṣẹ́ tẹ́lẹ̀ bó ṣe ní Alhaji Wàsíù Ayinde abandon àwọn sílùú òyìnbó ẹ̀ tó disband ẹ̀ band ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára. Àǹtí Àjọkẹ́ ṣe àwọn àlàyé kan tó yẹ kẹ́ ẹ gbọ́. Ìjà àgbà méjì rèé o. Àwọn àgbà méjì yìí ti sọ̀rọ̀. Ibi tọ́rọ̀ dé dúró ni pé ta ni ká gbàgbọ́, ta ló ń parọ́, ta ló ń sòótọ́? Ṣe é sì mọ̀ pé gbogbo ìgbà náà ni Kúnlé Àyànlọ́wọ́ onílù Wàsíù tẹ́lẹ̀ máa ń sọ pé bóun bá parọ́, káyàn galú kó ṣe báyìí fóun, Àyàngalú dájọ́. Ẹ wo ibi tọ́rọ̀ dé yìí, àfi kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àǹtí Àjọkẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ yìí fẹ́ já sí. Ọ̀rọ̀ passport yìí, ọ̀rọ̀ tó lágbára díẹ̀ ni. Ta ló wá ń parọ́ láàrin àwọn méjèèjì yìí? Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ jẹ́ gbọ́ ohun tí àǹtí Àjọkẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí.
Let me tell you a story. He ran away from the band in England while we were on tour.
Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa?
Away from the band with his passport, together with him and another two members of the band. And we came back to Nigeria.
Mo fẹ́ gbé sí, mo fẹ́ lo Bluetooth yẹn.
That was in the 90s. In the 90s. One of his time that he ran away. He ran away in England. After he ran away, he took his passport along. The information reaching us later time says, in the course of him overstaying, he now gave the passport. He was in London. He now gave the passport to somebody.
Alhaji is explaining about the passports. Passport sí ara àwọn allegations tí ẹni yìí fún wọn. Ẹ mu tí o, àǹtí Àjọkẹ́. Yes ma, ẹ ṣe gan ma, olórí Olú. Allegation tí ẹni yìí fún wọn, part of it ni pé wọ́n gba passport àwọn, ṣe rántí níjọ́ yẹn?
Ọ̀rọ̀ láàrin Wàsíù Àyìndé àti Kúnlé Àyànlọ́wọ́ náà ni àǹtí Àjọkẹ́ ń ṣàlàyé nípa èyí. Bọ́rọ̀ passport ṣe lọ, òun náà ni wọ́n ń yànnàná yìí. Ẹ̀rí pé lágbára, ọ̀rọ̀ tó serious gan ni.
Though people will say pé tí o bá ń tọ́jú ọmọ ẹgbẹ́ ẹ̀, wọn ò ní jápa lẹ́yìn ẹ̀, but ṣe lọ́rọ̀ Nàìjíríà, ìyẹn ti yàtọ̀ ńsìn. Sometimes ọ̀rọ̀ Nàìjíríà, anybody can japa at any time, so I will look at that in that aspect. But for the fact that wọ́n ní Alhaji náà wá sọ pé this particular person, wípé ṣé wọ́n rántí pé nígbà táwọn lọ sí UK ní 90s, ó ti sá lẹ́yìn àwọn. We talked about that time nígbà yẹn, aṣọ mi báyìí wípé Mr. Ayanlọ́wọ̀ wọ́n ti fẹ̀kọ̀ kúrò lẹ́yìn Alhaji. Àwọn náà sọ wọ́n ní àwọn dúró sí UK. Ṣó ti yé yín? So òun náà ni Alhaji náà try láti sọ sí wípé of course ó jápa lẹ́yìn àwọn nígbà yẹn, wípé but nǹkan tó ṣe tí passport wọn fi bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ ni pé wọ́n overstay. Ẹ máa gbọ́.
Member of the band. And we came back to Nigeria. That was in the 90s. In the 90s. One of his time that he ran away. He ran away in England.
He ran away in England. Ṣé ń gbọ́?
He took his passport along. The information reaching us later time says, in the course of him overstaying, he now gave the passport. He was in London. He now gave the passport To somebody to come and present the passport at the embassy.
to somebody.
That time they are not putting picture out at the back of visa.
So nǹkan tó ṣe Mr. Ayanlọ́wọ̀ nìyẹn. Ṣe mọ̀ pé gbà last time tá a sọ̀rọ̀, So I have to correct myself because what they told me as at that time ni pé he got to Nigeria and got stuck in Nigeria. Ó ti yé yín. So it might still be the same thing because of course he has sent his passport back. Ìgbà yẹn ló máa ń ṣe tí no appearance. Ó ti yé yín. So Alhaji ni wọ́n send passport wọn padà, wọ́n dẹ̀ ti overstay, passport ò ṣe é renew mọ́. Bàtà àwọn máa fi dé Èkó, wọn ò lè padà wọ ìlú òyìnbó mọ́. That was why he stayed back in Nigeria ní 2020, ní 2002.
So they took the passport somewhere. They changed the head.
Ọ̀rọ̀ láàrin Wàsíù Ayinde àti Kúnlé Ayànlọ́wọ́ náà ni Àǹtí Àjọkẹ́ ń ṣàlàyé nípa èyí bọ́rọ̀ passport ṣe lọ. Òun náà ni wọ́n ń yànnàná yìí. Ẹ̀rí pé lágbára, ọ̀rọ̀ tó serious gan ni.
They will check the passport to say, call the owner of the passport to come and take the passport. Ayankunle's passport is at the British High Commission.
Okay, wọ́n ti seize the other one yẹn. So Alhaji is now saying pé, ṣé mo pé wọ́n ní wọ́n máa ń lo orúkọ oríṣiríṣi, kò yé yín, but Alhaji jẹ́ kó yé wa wípé èyí tó jẹ́ pé tí bóyá èyí tó orúkọ wọn wà gangan, ó wà ní British High Commission as we speak, wípé okay, let him go back and collect it. So I think what Alhaji is trying to do, kò yé mi o, pé bóyá wọ́n fẹ́ máa exonerate ara àwọn pé, well, any other one táwọn bá tún wá gbà fún Àyànkúnlé kò ń ṣe lórúkọ ẹ̀. Mi ò lè sọ, mo kàn ń ṣe bẹ́ẹ̀, mo kàn ń wò bẹ́ẹ̀ ni, because báwọn ṣe ń sọ ń sìn ni pé passport, ẹ rántí o, Mr. Àyànkúnlé ní passport àwọn mẹ́ta ló wà lọ́wọ́ Alhaji. Alhaji sọ pé passport wọn wà lọ́dọ̀ High Commission, British High Commission.
I'm the one that got the passport for him. It was not. He cannot write and read.
Alhaji sẹ́yìn pé àwọn làwọn gba passport yẹn fún Mr. Ayọ̀lọ́wọ̀. Wọ́n ní Mr. Ayọ̀lọ́wọ̀, and like you know, most people tó bá yẹ pé òun ló fẹ́ bá yín ṣe passport tó jẹ́ ọ̀gá, mo nígbà tí ọ̀rẹ́ mi náà tó fẹ́ mú nani wọn wọlé ńgbà yẹn, all the details of the application àwọn ló ṣe, because nani wọn ò lè kọ, wọn ò lè kà. So you, the passport holder, does not even know anything, all the details that is contained in your application. So for Alhaji to say he cannot read or write, of course, is onílù and wọn náà inú ìlú ló ti kọ́ àwọn, ṣé you understand? So it could be possible that Alhaji àwọn náà ṣe gbogbo application, so àwọn náà máa mọ gbogbo ẹ̀. So àwọn ń sọ nísìsiyìí pé Mr. Àyànkúnlé o, pé Àyànlọ́wọ́ wọn ò kàwé, wọn ò lè kọ, wọn ò lè kà. Pẹ̀ má gbàgbé o, Alhaji, ẹ̀yin náà ẹ brush ara yín up nígbà tẹ́ ẹ ṣe wà òkè ní, ṣó ti yé yín sà?
I did everything for them. Okay. I'm not the one that collected your passport. You've run away with the passport. So how come you that run away with the passport, your passport was with me? It can't be with me. There's another one. This one Olumade.
So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí Alhaji Wasiu Ayinde, ẹ̀yin workers wọn, ẹ̀yin lovers wọn, Alhaji is saying here wípé passport Mr. Ayanlọ́wọ́ ò sí lọ́wọ́ àwọn. Ẹ rántí interview tí Mr. Ayanlọ́wọ́ sọ? Mr. Ayanlọ́wọ́ ní passport àwọn mẹ́ta ló wà lọ́wọ́ Alhaji. So àwọn àgbà méjì, àwa yìí kéré sí wọn. Ta ló wá ń purọ́ nínú àwọn àgbààgbà méjì yìí? Ṣàlàjì ló ń purọ́ ni àbí Mr. Ayanlọ́wọ́? Because if somebody says you have my passport with you, three of my passports, and Alhaji is coming out to debunk that and saying, "I don't have your passport, your passport is with the British High Commission," so who is lying? Ṣe pé ọ̀rọ̀ yìí o, ẹni bá a bá wọn dọ̀rọ̀ yìí o, adé Mẹ́ka wálé. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wọn dọ̀rọ̀ yìí o, adékù kan wálé. Á ní sense tó gbójú pé ẹni tó bá máa bá wọn dá ọ̀rọ̀ yìí á ní sense tó clean, tó tóbi, because àwọn méjèèjì, èèyàn kan nípa ní ìwà lọ́wọ́ yìí, Aláàjì nípa ní òsì lọ́wọ́ àwọn. Tá la máa gbàgbọ́? Tá la máa gbàgbọ́ pé irọ́ ni? A lè sọ pé èèyàn kan ń parọ́, a lè dá wọn, because àgbà méjì ni. Ìjà àgbà méjì ní táìtù eré yìí. Ká máa bá lọ.
I was reading his interview too. That one says in America, the mother of bought them tickets.
That's Gbajabiamila.
If they don't have their passport, how possible to return? Because that one said in the interview, said I left all of them in America to go to My ex-wife in London.
Kúnlé Tìjàní.
Yes, they have their passport. Is it For me to leave them, I mean, to leave them there and carry their passport along with me to London? It's impossible. Immigration and Custom will ask me, "What are you doing with They have their passport. If they don't have their passport, they won't be able to return. They left. When I get to Nigeria,
So he's talking about the ones, there is one man too that granted an interview wípé Alhaji kó àwọn dé Amẹ́ríkà. Ta ló máa settle matter yìí o? Ayọ̀ Àkọ́kẹ́ Badmus. That one said Alhaji got them to America and left them stranded there. This is another person totally o. Ó ní Alhaji kó àwọn dé America, bóyá ẹ ti gbọ́ interview yẹn. Wọ́n lálàájì dé abandon àwọn sí Yankee láìsí owó, láìsí nǹkankan, pé Alhaji wá ṣe ìwé wọn ní London níbí báyìí nígbà tó ń fẹ́ Alpha Omega, àyà mi Omega, ẹni bá ń porí ẹ, èmi ọkọ ẹ Alpha Omega.
Ọ̀rọ̀ láàrin Wàsíù Ayinde àti Kúnlé Àyànlọ́wọ́ náà ni àǹtí Àjọkẹ́ ń ṣàlàyé nípa èyí bọ́rọ̀ passport ṣe lọ.
ẹni yẹn sọ wípé nígbà yẹn l'Alhaji fi àwọn síbẹ̀ tí Alhaji dẹ̀ wípé wọ́n
Òun náà ni wọ́n yànnà náà ẹ̀rí pó lágbára.
According to that one, I don't know if I have the interview here.
Ọ̀rọ̀ tó serious gan.
So òun l'Alhaji tí wọ́n á pick yìí sí wípé that one said àwọn ṣe báyìí, àwọn ṣe báyìí, ṣe báwọn fi wọ́n sílẹ̀ ní Amẹ́ríkà pẹ̀lú páálí wọn ni. A lot of people, ah, mi mú sí bíbá, ó dà pé kò sí bíbá. Ó dẹ̀ dùn mí, inú ibi tí èyí tí mò ń wò yẹn ló wà, ó dà pé inú eléyìí ló wà. So ẹni yẹn náà give interview ni, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Problem, when I see the problem too much, I said, "You know what? Enough is enough." That's when I disbanded. I disbanded and I regrouped again to have another new band. After them, another set of people have run away.
Alhaji láwọn disband nígbà yẹn. Meanwhile, that person, ó dùn mí pé mi ò ní interview yẹn, said because Alhaji left them stranded, so they had to fend for themselves. Ṣé you understand? But Alhaji ní àwọn gbà tó yẹ pé àwọn ti move, àwọn lọ disband. So mi ò mọ, like I said, ẹni tó tún parọ́ nínú yẹn kò yé èmi. Ẹ mọ̀ pé àgbà méjì ni ìjà àgbà méjì. So people are coming out to testify to the fact that they feel that Alhaji is not being truthful and àwọn aṣọ tiwọn.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.